Kò ń ṣe pé kéèyàn má kàn máa gba oríṣiríṣi àwọn kókó àdúrà o. Àwọn kókó àdúrà wà tó jẹ́ pé èèyàn lè gbà, tó jẹ́ pé ó ní í ṣe pẹ̀lú kí Ọlọ́run ó ṣí wa lójú, kọ́lọ́run fún wa ní ìmọ̀.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù.
Ẹ kú ojúmọ́ náà ní gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbórúkọ yín ga, yìn lógo. A dúpẹ́ fún òwúrọ̀ yìí, a dúpẹ́ fún àǹfààní pàtàkì tá a ní láti lè kọ́ ọ̀rọ̀ yín àti láti lè gbọ́ ọ̀rọ̀ yín. A dúpẹ́ nítorí pé oore ọ̀fẹ́ ńlá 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 ni a ka eléyìí sí. Olúwa, àfojú tẹ́ńbẹ́lú àánú yín àti ohun rere yín lórí ayé wa. Olúwa, a dúpẹ́ yín. Olúwa, a dúpẹ́ lọ́wọ́ yín, a yìn yín lógo. Olúwa, mo gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, ẹ là ayé wa, ẹ ṣí wa ní ojú. Àwa tá a sọ̀rọ̀, ẹ fún wa ní ohùn, ẹ fún wa ní ìgboyà. Àwa tá ó gbọ́ náà, Olúwa, gbàdúrà pé kẹ́ ẹ là wá lójú, kẹ́ ẹ là wá létí, ká lè rí nǹkan tí ó wà nínú ọ̀rọ̀ yín, ká lè rí èròǹgbà yín àti ká lè mú lọ sínú ìṣe. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tá a ti ń kọ́. A wà ní ìwé Matthew orí 13. Ẹni tó bá ti ń fọkàn bá ẹ̀kọ́ yìí lọ, ara nǹkan tá a ti ń ṣe náà ni wípé à ń ṣàlàyé òwe tí Jésù Kristi pa. Ìyẹn ni òwe afúrúgbìn. Àìsọ pé òwe yìí ó ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀. Kí ni ẹ̀ díẹ̀ tó fi ṣe pàtàkì? Ìdí ẹ̀ ni wípé Jésù sọ wípé tí òwe yẹn ò bá yé wọn, ó ní pé àwọn nǹkan yòókù náà wípé kò ní ṣe kí ni o, wípé kò ní yé wọn. Nítorí náà òwe yìí ó sọ nípa bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe ń wọ ayé ènìyàn lọ àti bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe ń so èso, àti tí ọ̀rọ̀ Ọlọ́run ò bá so èso nínú ayé ènìyàn àti àwọn nǹkan tó máa ń fà á. Àwọn nǹkan tá a ti ń bára wa sọ nìyẹn láti bí ọjọ́ bíi 5 sẹ́yìn. Nítorí náà a wá fẹ́ ṣàgbéyẹ̀wò igi tí Jésù Kristi sọ wípé ó so èso rere. Kí ni ìdí ẹ̀ tí igi yìí fi so èso rere? Ká lè kẹ́kọ̀ọ́ ńbẹ̀, nítorí pé gẹ́gẹ́ bí onígbàgbọ́, àwa náà fẹ́ jẹ́ igi tó jẹ́ pé yóò so èso rere, àbí? Nítorí náà ẹ já wo ìwé Mátì orí 13 yẹn. Mátì orí 13, a ó ka ẹsẹ̀ 23, ẹsẹ̀ 23, Mátì orí 13 ẹsẹ̀ 23. Ẹ jẹ́ á lọ síbẹ̀. Mátì orí 13 ẹsẹ̀ 23. Ó sọ fún wa, ó ní pé ṣùgbọ́n ẹni tí ó gba irúgbìn sí ilẹ̀ rere lé ẹni tí ó gbọ́ ọ̀rọ̀ náà tí ó sì yé e, òun lé ó so èso pẹ̀lú, ó sì so òmíràn ọgọọgọ́rùn-ún, òmíràn ọgọọgọ́ta, òmíràn ọgbọọgbọ̀n. Ǹjẹ́ a rí báyẹn? Ó sọ fún wa, ó ní pé ẹni tó gba ọ̀rọ̀ náà sí ilẹ̀ rere, a rí i pé ó so èso. A sì ti sọ fún wa nínú ìdáhùn tí Jésù Kristi ṣe fún àwọn ọmọlẹ́yìn ẹ̀ nígbà tí wọ́n béèrè ìtumọ̀ òwe yẹn lọ́wọ́ ẹ̀. Ó sọ fún wọn wípé ilẹ̀ tó ń sọ kì í ṣe ilẹ̀ téèyàn lè fojú rí tàbí téèyàn lè fọwọ́ kàn. Ó ní pé ọkàn ènìyàn ní ilẹ̀ yẹn. Ìyẹn ni pé ó ń sọ wípé tí ènìyàn bá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tí ọ̀rọ̀ Ọlọ́run bá yé, a jẹ́ wípé irú ẹni bẹ́ẹ̀, ọ̀rọ̀ Ọlọ́run tó gbọ́ yẹn á lè so èso nínú ayé ẹ̀. Ṣé ẹ mọ̀ pé oríṣiríṣi nǹkan lèèyàn lè gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run nípa rẹ̀? Èèyàn lè gbọ́ ọ̀rọ̀, ó lè jẹ́ pé bóyá a nílò ìwòsàn, ká gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run nípa ìwòsàn. Kí ni tí ọ̀rọ̀ Ọlọ́run yẹn tó bá so èso nínú ayé wa, kí ni nǹkan tí yóò já sí? Èso tí yóò já sí náà ni pé yóò mú ìwòsàn wá. Bẹ́ẹ̀ náà ni oríṣiríṣi nǹkan la lè nílò nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n Jésù sọ nǹkan tó yàtọ̀ láàárín ilẹ̀ yẹn àti àwọn ilẹ̀ mìíràn. Ó ní wípé ó yé, ẹ jẹ́ kí n kà lẹ́ẹ̀kan sí ẹni tí ó bá, ó ní pé ẹni tí ó gba irúgbìn sí ilẹ̀ rere ni ẹni tí ó gbọ́ ọ̀rọ̀ náà tí ó sì yé. Ìdí ẹ̀ nìyẹn tá a fi máa ń sọ wípé ó yẹ kí á jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run ó yé wa, ọ̀rọ̀ Ọlọ́run tá à ń gbọ́ kó yé wa. Níbẹ̀ yẹn a rí wípé tí ènìyàn bá ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ṣùgbọ́n tí ò bá yé, a jẹ́ pé ọ̀rọ̀ yẹn ò ní so èso. Bó ti wulẹ̀ kó máa gbọ́ ọ̀rọ̀ yẹn tó, tí ò bá yé, kò ní so èso. Nítorí náà ẹ jẹ́ á wo àpẹẹrẹ àwọn tó tiẹ̀ jẹ́ wípé wọ́n gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n ń ka ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n ń wá ọ̀rọ̀ Ọlọ́run, ṣùgbọ́n kò yé wọn. Ká wo nǹkan tó ṣẹlẹ̀ sí wọn, ká wo nǹkan tí Jésù Kristi sọ nípa wọn. Ẹ jẹ́ á lọ sí ìwé Jòhánù, ìwé Jòhánù orí 5, Jòhánù orí 5, ẹ jẹ́ á ka ẹsẹ̀ 39, 39 àti ẹsẹ̀ 40, ìyẹn ni ẹsẹ̀ 39 àti ẹsẹ̀ 40. Ó ní pé ẹ̀yin ń wá inú ìwé mímọ́ nítorí ẹ̀yin rò pé nínú wọn ni ẹ̀yin ní ìyè tí kò ní pẹ̀kun. Wọ̀nyí sì li àwọn tí ń jẹ́rìí mi, ẹ̀yin kò sì fẹ́ láti wá sọ́dọ̀ mi kí ẹ̀yin kí ó lè ní ìyè. Àwọn tí Jésù Kristi ń bá wí ń báyìí, àwọn Farisí, àwọn olùkọ́ òfin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n wà láyìíká rẹ̀ ló ń bá wí ńgbà yẹn. Nǹkan tí àwọn yẹn máa ń ṣe ni pé Wọ́n jẹ́ àwọn tó jẹ́ pé wọ́n máa ń ka ìwé mímọ́ lọ́pọ̀lọpọ̀, tí wọ́n tiẹ̀ mọ̀ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ lórí ìwé mímọ́ ni. Tá bá sọ pé ìwé mímọ́, à ń sọ nípa nǹkan táwọn mọ̀ sí májẹ̀mú láéláé lé ní. Wọ́n mọ̀ dáadáa, ọ̀pọ̀lọpọ̀ wọ́n mọ̀ lórí. Sẹ́yìn pé láyé ìgbà yẹn kò tíì sí wípé bóyá wọ́n ń tẹ ìwé jáde, wọ́n ń ṣe àtẹ̀jáde ìwé, wọ́n máa ń ha sórí ni. Láti kékeré ni wọ́n ti máa ń ha sórí. Nítorí náà àwọn tó jẹ́ pé wọ́n mọ àwọn kinní yẹn dáadáa, tí wọ́n mọ̀ tó jẹ́ pé bí ẹni mowó, bí ìgbà tí wọ́n bá béèrè orúkọ wọn ní ọwọ́ wọn ni nípa ìwé mímọ́. Ṣùgbọ́n Jésù sọ nǹkan kan fún wọn. Ó ní pé ìwé mímọ́ tí wọ́n mọ̀ yẹn o, ìwé mímọ́ tí wọ́n ń wá káàkiri yẹn o, ó ní nǹkan kan pàtó tí ìwé mímọ́ yẹn sọ, ṣùgbọ́n tó yẹ pé wọn ò mọ̀. Ó ní pé ìwé mímọ́ yẹn ò ní ó jẹ́rìí òun. Ó ń sọ wípé téèyàn bá ka ìwé mímọ́, tó bá ka májẹ̀mú láéláé, nǹkan tó yẹ kó mú jáde ńbẹ̀ ni pé ó yẹ kó lè rí ẹni tí òun jẹ́. Ó ní ṣùgbọ́n wọn ò wá sọ́dọ̀ òun láti ní ìyè àìnípẹ̀kun. Ó ní pé wọ́n ń kà á nítorí pé wọ́n rò pé níbẹ̀ ni ìyè àìnípẹ̀kun wà. Ó ní ṣùgbọ́n wọn ò wá sọ́dọ̀ òun nítorí pé lóòótọ́ wọ́n ń kà á, wọ́n ń retí wípé ọjọ́ kan wà tó jẹ́ pé Ọlọ́run ó fún wọn ní ìyè àìnípẹ̀kun nípasẹ̀ bí wọ́n ṣe ń ka nǹkan yẹn. Ṣùgbọ́n wọn ò mọ̀ wípé ẹni tó dúró wájú wọn gangan ni ìyè àìnípẹ̀kun tó wà láàrin wọn. Jésù sọ fún wa, ó ní pé èmi ni ọ̀nà, òtítọ́ àti ìyè. Nítorí náà ó ń sọ fún wọn wípé ẹ̀ ń wá inú ìwé mímọ́ káàkiri, ṣùgbọ́n ẹ̀ ń wá gẹ́gẹ́ bí afọ́jú. Ibi tá à ń lọ nìyẹn. Ìyẹn ni pé ojú ọkàn wọn ò mọ́lẹ̀, ọ̀rọ̀ yẹn ò yé wọn. Wọ́n kàn ń kà á, wọ́n mọ̀ lórí ni. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni ipò tí ọ̀pọ̀lọpọ̀ wà lénìí. Wọ́n á ka ọ̀rọ̀ yẹn, wọ́n á mọ̀ lórí. Ó dáa kéèyàn mọ ọ̀rọ̀ Ọlọ́run lórí, ṣùgbọ́n ìgbà tí yóò yí ayé èèyàn padà, gẹ́gẹ́ bí Jésù ṣe sọ, ó ní ìgbà tó bá yé èèyàn. Ìgbà tó bá yé èèyàn. Báwo lọ̀rọ̀ Ọlọ́run ṣe wá máa ń yé èèyàn? Bó ni èèyàn sì lè rí wípé kì í ṣe pé a kàn mọ̀ lórí lásán, kì í ṣe pé a kàn ń gbọ́ lásán, kì í ṣe pé a kàn ń kà lásán, ṣùgbọ́n a ní òye tó jẹ́ pé yóò jẹ́ ká ayé wa yí padà? Báwo lèèyàn ṣe ń ṣe? Ara ọ̀nà téèyàn fi ń ṣe ó ní nípa àdúrà. Kò ń ṣe pé kéèyàn má kàn máa gba oríṣiríṣi àwọn kókó àdúrà o. Àwọn kókó àdúrà wà tó jẹ́ pé èèyàn lè gbà, tó jẹ́ pé ó ní í ṣe pẹ̀lú kí Ọlọ́run ó ṣí wa lójú, kọ́lọ́run fún wa ní ìmọ̀. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà nú àwọn ẹ̀písítélì Pọ́ọ̀lù, ó máa ń sọ fún àwọn ènìyàn tó bá kọ lẹ́tà sí nípa kókó àdúrà tó ń gbà fún wọn. Ara kókó àdúrà tó ń gbà fún wọn tá a ti rí ni wípé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ó máa ń gbàdúrà fún wọn kọ́lọ́run fún wọn ní ìmọ̀, kọ́lọ́run ṣí wọn lójú. Ẹ jẹ́ á wo àpẹẹrẹ rẹ̀. Ẹ jẹ́ á wo inú ìwé Éfésù. Ẹ jẹ́ á wo ìwé Éfésù orí 1 ẹsẹ̀ 17. Ẹ jẹ́ á wo nǹkan tó sọ fún wa. Tá bá kà láti ẹsẹ̀ 16 yẹn ní ẹsẹ̀ 16, a ó rí i pé ó ń sọ fún wọn pé ó máa ń gbàdúrà fún wọn ni. Ó wá ń sọ kókó àdúrà tó ń gbà fún wọn láti ẹsẹ̀ 17. Ó ní èmi kò sinmi láti máa dúpẹ́ nítorí yín àti láti máa dárúkọ yín nínú àdúrà mi, pé kí Ọlọ́run Jésù Kristi Olúwa wa, bàbá ògo, lè fún yín ní ẹ̀mí nípa ti ọgbọ́n àti ti ìfihàn nínú ìmọ̀ rẹ̀. Ó ní pé ẹ rí i pé ó sọ nípa ọgbọ́n àti ìfihàn nínú ìmọ̀. Bí òye ṣe ń wá ní òye ní nǹkan tó ń sọ yẹn o, wípé kí ọ̀rọ̀ Ọlọ́run lè yé wọn, kó fún yín ní ẹ̀mí nípa ti ọgbọ́n àti ìfihàn nínú kíni o, nínú ìmọ̀ rẹ̀. Ìtumọ̀ ẹ̀ ni pé téèyàn bá ka ọ̀rọ̀ Ọlọ́run, èèyàn wà gbàdúrà wípé kí Ọlọ́run kó fún wa ní ìfihàn nínú ìmọ̀ rẹ̀. A ó rí i pé àwọn tí Jésù Kristi ń bá wí pé wọ́n ń ka ìwé mímọ́, wọn ò wá sọ́dọ̀ wọn. Kí ni wọn ò ní? Wọn ò ní ìfihàn. Yẹn ni pé ojú ọkàn wọn ò ṣí sílẹ̀, wọ́n kàn ń ka ọ̀rọ̀ yẹn ni. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé lọ́pọ̀lọpọ̀ ìgbà ẹ lè tẹ́ bá rí àwọn iléèwé gíga, bóyá ní orílẹ̀-èdè wa ni o tàbí lókè òkun, wọ́n ní àwọn ibi tí wọ́n ti ń ṣe ẹ̀kọ́ tó jẹ́ pé àwọn akọ́ṣẹ́mọṣẹ́ tó jẹ́ pé Bíbélì ni wọ́n mọ̀, tó jẹ́ pé nǹkan táwọn ń kọ́ tí wọ́n fi ń jẹun nìyẹn. Tẹ́ ẹ bá sì wo àwọn tó jẹ́ ọ̀gá tí wọ́n jẹ́ pòfẹ́sọ̀ ọ̀gbó káàkiri báyẹn lórí ẹ̀kọ́ Bíbélì, ẹ lè má rí kí wọ́n dàbí Kìrìsìtẹ́nì gan. Ẹ lè má rí ìyàtọ̀ kankan nínú ayé wọn tí ó jẹ́ pé ó tó tiẹ̀ sọ fún yín pé bóyá wọ́n mọ nǹkan tó ń jẹ́ Bíbélì, torí pé wọ́n lè má jẹ́ onígbàgbọ́ tó jẹ́ pé ó di dàtún bí ó gbàgbọ́ nínú Kristi, ṣùgbọ́n tó jẹ́ pé nǹkan táwọn kan fi ń jẹun ó ní wípé wọ́n ń kọ́ Bíbélì. Ìdí ẹ̀ jẹ́ kí n mẹ́nu bà yẹn ni pé láti lè sọ fún wa wípé èèyàn lè mọ Bíbélì kó mọ̀ lórí, kó ní ìmọ̀ rẹ̀, ṣùgbọ́n kó má yí ayé ẹni padà. Báwo láyé ẹni ṣe ń yí padà? Nípa ìfihàn nínú ìmọ̀ yẹn. Ìyẹn ni pé kí lèèyàn ń fi hàn, kí ni nǹkan tá à ń fi hàn tá a bá sọ pé ìfihàn? Ìyẹn ni pé Nǹkan tó ń fi èròǹgbà Ọlọ́run nínú nǹkan yẹn tó ń fi hàn yàn, tó fi jẹ́ wípé bó ti wulẹ̀ kí èèyàn kà tó, tí Ọlọ́run ò bá sí ènìyàn lójú láti rí èròǹgbà rẹ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ayé èèyàn ò lè yí padà. Ìdí ẹ̀ nìyẹn tí Paul fi ń gbàdúrà fún wọn. Ó ní pé kí Ọlọ́run Jésù Kristi bàbá ògo kí ó lè fún yín ní ẹ̀mí nípa ti ọgbọ́n àti ìfihàn nínú ìmọ̀ rẹ̀. Báwo ni ó ṣe ṣe? Ẹ̀wọ̀ ẹsẹ̀ tó tẹ̀lé, kí ojú ọkàn yín kí ó lè mọ́lẹ̀, kí ẹ̀yin kí ó lè mọ ohun tí ìrètí ìpè rẹ̀ jẹ́. Nítorí náà, tó bá yẹ pé èmi lẹ̀yin ni, ẹ mọ nǹkan tí màá ṣe ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, màá máa gbàdúrà yìí. Mo tẹ̀lé sọ pé ní ojoojúmọ́ màá fi sínú kókó àdúrà mi. Ìdí ẹ̀ ni pé kí n lè mọ̀fẹ́ Ọlọ́run. Ẹ̀yin náà wò bí ayé wa ó ṣe rí tá a bá mọ̀fẹ́ Ọlọ́run fàyè wa, tá a bá mọ nǹkan tọ́lọ́run fẹ́ ká ṣe, nǹkan tọ́lọ́run ò fẹ́ ká ṣe, ìgbésẹ̀ tọ́lọ́run fẹ́ ká gbé. Tí ó bá jẹ́ pé láti bá Ọlọ́run sọ̀rọ̀ àti pé láti pé kí Ọlọ́run ń bá wa sọ̀rọ̀, nǹkan tó yẹ kó dán mọ́rán ni, ẹ ó rí i pé ìlọsíwájú tí ó mú bá ayé wa nípa ti ẹ̀mí kò ní jẹ́ kékeré. Nítorí náà, bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe lè so èso nínú ayé ènìyàn, bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe lè so irú èso tí Ọlọ́run fẹ́, ò ní pé kí ọ̀rọ̀ yẹn kó ṣe kí ni o, kó yé wa. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tún tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí. Jésù ni Olúwa. Àmín.
Mo lérò pé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ti jẹ́ ìbùkún fún yín. Tó bá rí bẹ́ẹ̀, mo fẹ́ rán yín létí láti subscribe lórí YouTube wa báyìí, kí ẹ sì tún tẹ àwòrán tó dàbí agogo èyí tí ó wà ní ẹ̀gbẹ́ subscribe button kí ẹ lè jẹ́ alákọ̀ọ́kọ́ láti rí àwọn fídíò wa bí ó bá ṣe ń jáde. Jésù lolúwa, ẹ ṣeun.